Ẹ̀yin èèyàn wa, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣé àlàáfíà làbá yín? Ẹ kú ọjọ́ 2, ẹ kú ọjọ́ 3 o. Ẹ̀yin èèyàn wa, wàhálà ńlá tí ó ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀rin Bíọ́lá Adébáyọ̀ àti Bàbá Ìjẹ̀ṣà. Ẹ ò mọ story tí ó wà pẹ̀lú Bàbá Ìjẹ̀ṣà ní ẹnu ọjọ́ 3 yìí wípé Bàbá Ìjẹ̀ṣà ó ṣẹ̀ dé láti ọgbà ẹ̀wọ̀n ní. Ìjẹ́ ẹ ṣì rántí Bàbá Ìjẹ̀ṣà? Arákùnrin yìí ló lọ ṣe interview pẹ̀lú Bíọ́lá Adébáyọ̀. Bíọ́lá Adébáyọ̀ ló invite Bàbá Ìjẹ̀ṣà wípé kí ó wá, kí wọ́n jọ ṣe interview, kí ó fi ọ̀rọ̀ wá ní ẹnu wò. Ẹ̀yin èèyàn wa, kí ló wá padà ṣẹlẹ̀ bí wọ́n ṣe ń drag Bíọ́lá Adébáyọ̀ ní orí àwọn orí ayélujára? Wọ́n drag arábìnrin yìí gidi gan wípé kí ló ṣẹlẹ̀ tí ó fi lọ grant Bàbá Ìjẹ̀ṣà ní interview. Ẹ̀yin èèyàn wa, ẹ fi ara balẹ̀ kí ẹ máa bá wa lọ lórí ètò wa níbí, torí bí gbogbo rẹ̀ ṣe jẹ́ láti bẹ̀rẹ̀ títí dé òpin, òun la ó máa sọ fún yín lénìí. Bóyá ó yẹ kí àwọn èèyàn kí wọ́n máa drag Bíọ́lá Adébáyọ̀ ni tàbí kò yẹ kí wọ́n máa drag rẹ̀. Nǹkan tí ẹ bá lérò, a ó sọ níbí, àjọ máa fọ̀rọ̀ jómitóró ọ̀rọ̀ níbí ni. Ẹ̀yin èèyàn wa, ẹ máa bá wa ká lọ. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ìjìnlẹ̀ ọmọ Yorùbá lórúkọ tèmi, èmi sì ni atọ́kùn ètò yìí. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ tó ń lọ lọ́tùn lósì nípa Bíọ́lá Adébáyọ̀ àti Bàbá Ìjẹ̀ṣà wípé kò yẹ kí Bíọ́lá Adébáyọ̀ kí ó interview Bàbá Ìjẹ̀ṣà, tí ó tún sọ̀rọ̀ nípa bí ìrìn àjò rẹ̀ ṣe rí ní ọgbà ẹ̀wọ̀n. Arábìnrin yìí, wọ́n ti bẹ̀rẹ̀ sí drag rẹ̀ wípé kí ló ṣẹlẹ̀ tí ó fi invite Bàbá Ìjẹ̀ṣà. Lóòótọ́ sì ni àwọn èèyàn ti ń drag arábìnrin tẹ́lẹ̀ gan kó tó di ti Bàbá Ìjẹ̀ṣà yìí, wípé àwọn celebrities nìkan ni arábìnrin yìí ó máa interview. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n wà tí wọ́n sọ wípé àwọn fẹ́ wá sí orí platform rẹ̀ kó interview àwọn. Wọ́n ní arábìnrin yìí kò grant interview wọn o. Ọ̀rọ̀ yìí pẹ̀lú ìdí tí àwọn èèyàn tí wọ́n fi ń drag Bíọ́lá Adébáyọ̀ o pẹ̀lú ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. Ẹ̀yin èèyàn wa, kí ló tún ṣẹlẹ̀ báyìí? Kí ló tún ṣẹlẹ̀? Jẹ́ ó yẹ kí wọ́n máa drag arábìnrin bí tàbí kò yẹ kí wọ́n máa drag rẹ̀? Kí lẹ̀yin lérò? Ṣùgbọ́n o, nǹkan tèmi lérò, opinion tèmi ni wípé kí nìdí tí wọ́n fi ń drag rẹ̀? Kí ló ṣẹlẹ̀ tí wọ́n fi ń drag rẹ̀? Ṣebí èèyàn ni Bàbá Ìjẹ̀ṣà, ó dẹ̀ṣẹ̀ dé láti ọgbà ẹ̀wọ̀n ní arákùnrin yìí ó ṣẹ̀ dé láti ọgbà ẹ̀wọ̀n ni. Ṣùgbọ́n àwọn fans arábìnrin tí ó rán Bàbá Ìjẹ̀ṣà lọ sí ẹ̀wọ̀n àti àwọn fans Ìyábọ̀ Òjó, gbogbo wọn ni wọ́n ti pàdé àpòpọ̀. Wọ́n ti pàdé àpòpọ̀ wípé kò yẹ kí Bíọ́lá Adébáyọ̀ kí ó interview Bàbá Ìjẹ̀ṣà. Àwọn ọ̀rọ̀ tí ó ti ń jáde nù yìí tí àwọn èèyàn sì ti ń dá sí, òun náà ni a sọ wípé kí a gbé wá fún yín lénìí, kí ẹ̀yin náà kí ẹ gbọ́ sí i. Ẹ̀yin èèyàn wa, kí ni opinion tí yín? Kí lẹ̀yin lérò? Nǹkan tẹ́ bá lérò, ẹ jọ̀wọ́ ẹ tẹ sí comment section ká lè sọ̀rọ̀ nípa rẹ̀, ká lè fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí rẹ̀ lónìí. Ìròyìn ní ṣókí tí a mú wá fún yín rèé. Ìjìnlẹ̀ ọmọ Yorùbá lórúkọ tèmi. Ẹ gbìyànjú láti tẹ subscribe button kí ẹ tó máa lọ. Ẹ dẹ̀ share rẹ̀ sí àwọn olólùfẹ́ yín náà. Ire lójú gbogbo ọmọ rè, ó tún di ọjọ́ míì, ọjọ́ rè ó dìgbà.